Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Fọlákẹ́mi Adégbòyè. A máa bẹ̀rẹ̀ nípa kíkọ orin látinú ìwé orin wa Ṣọ́ra Gbàdúrà 4 àti 9, 49. A máa kọrin orin ọpẹ́ ni a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore rẹ̀ lórí wa. A máa kọrin lẹ́yìn ìgbà tí aludùrú bá fún wa ní ohùn orin. Ẹ̀yin, ẹ̀yin gbogbo yín ọmọdé, ìfẹ́ ní Ọlọ́run. Ẹ̀yin, ẹ̀yin gbogbo yín ọmọdé, ìfẹ́ ní Ọlọ́run. Ẹ fẹ́ràn rẹ̀ gbogbo yín ọmọdé, ìfẹ́ ní Ọlọ́run. Ẹ fẹ́ràn rẹ̀ gbogbo yín ọmọdé, ìfẹ́ ní Ọlọ́run. Ẹ ṣe lọ́ba gbogbo yín ọmọdé, ìfẹ́ ní Ọlọ́run. Ẹ ṣe lọ́ba gbogbo yín ọmọdé, ìfẹ́ ní Ọlọ́run. Amen. Àmín. A máa tún kọrin 1, 2 àti 0, orin 120. Orin yìí ó jẹ́ orin tí a máa yan sí. Ẹ mọ̀ pé ọmọdé ni wá, nítorí náà a máa kọ́, a máa dìde dúró, a máa yan láti kọ́ ni. Lẹ́yìn tí aludùrú bá fún wa lóhùn orin, a máa kọ́ lẹ́ẹ̀mejì. Lẹ́sẹẹsẹ, lẹ́sẹẹsẹ, ó máa tẹ̀lé Jésù lọ́jọ̀ọ́jọ́ lọ́nà mi. Ó máa tẹ̀lé Jésù lẹ́sẹẹsẹ, lẹ́sẹẹsẹ, ó máa tẹ̀lé Jésù lọ́jọ̀ọ́jọ́ lọ́nà mi. Ó máa tẹ̀lé Jésù. Àmín. Orin tá a máa kọ kí a tó gbàdúrà ni orin 25, orin 2 àti 5 láti inú ìwé orin wa. A máa dìde dúró láti kọrin yìí. Lẹ́yìn ìyẹn a máa gbàdúrà lẹ́yìn ìgbà tí aludùrú bá fún wa lórin orin. À ń tẹ̀síwájú sí ilẹ̀ Canaan lódì kejì odò Jọ́dánì. A kọ ohun asán Egypt sílẹ̀, ẹ̀ṣẹ̀ ohun ìrera rẹ̀. A níjà láti gba ilẹ̀ tá ń lọ. A ní láti jà ká sì ṣẹ́gun. Gbogbo ogun ọ̀tá la ní láti bí wọ́n títí a fi fẹ́ wọn kú. Ọjọ́ dúró ṣinṣin láti gbalẹ̀ náà, ṣé gírí súnmọ́ kọ́lé. Nítorí ọ̀run ní ìsinmi wá, Ọlọ́run pàṣẹ gbàgbọ́. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ fún àkókò láti wá kọ́ ẹ̀kọ́ ní ẹsẹ̀ yín. Jésù ọmọ Ọlọ́run, bá ṣe wá lónìí, jọ̀ọ́ wá fi ara hàn fún wa, wá ṣe ọkàn wa payá, wá fún wa ní ẹ̀mí tó ń gbọ́ràn, wá ṣe wá ní olùṣe ọ̀rọ̀ yìí, wá bùkún fún wa lọ́pọ̀lọpọ̀. Lópin ẹ̀kọ́ yìí, jẹ́ kí a lè yìn ọ́ lógo. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, nítorí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Orí ẹ̀kọ́ wa lé òní ni Mósè lọ Joshua dípò rẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa sọ ọ́: Mósè lọ, Joshua dípò rẹ̀. Ibi kíkà fún ẹ̀kọ́ wa wà nínú ìwé Deuteronomy orí 34 láti ẹsẹ̀ 1 dé 12 àti nínú ìwé Joshua orí 1 láti ẹsẹ̀ 1 títí dé 18. Ṣùgbọ́n a ní àkọ́sórí kan tí ó bá ẹ̀kọ́ wa lọ. Àkọ́sórí náà ni pé èmi wà pẹ̀lú yín ní ìgbà gbogbo. Ìrètí Mátíù orí 28 ẹsẹ̀ 20. Ẹ jẹ́ kí gbogbo wa kà ó lẹ́yìn òǹkà méjì. Ení, èjì. Èmi wà pẹ̀lú yín ní ìgbà gbogbo. Ìrètí Mátíù orí 28 ẹsẹ̀ 20. Nísinsìnyí ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sínú ìwé Joshua. A máa yọ àwọn ibi kíkà wa ní a lè ka gbogbo ẹ̀ tán. Ẹ ṣí Bíbélì yín sínú ìwé Joshua orí 1. A máa ka ẹsẹ̀ 1 dé 3, a tún wá ka ẹsẹ̀ 5 dé 7. Ìwé Joshua orí 1 ẹsẹ̀ 1. Ó sì ṣe lẹ́yìn ikú Mósè ìránṣẹ́ Olúwa, li Olúwa sọ fún Joshua ọmọ Núnì ìránṣẹ́ Mósè wípé, Mósè ìránṣẹ́ mi kú, ǹjẹ́ ìwọ dìde gòkè Jọ́dánì yìí, ìwọ àti gbogbo ènìyàn yìí, sí ilẹ̀ tí mo fi fún wọn, àní fún àwọn ọmọ Ísírẹ́lì. Rí, ibi gbogbo tí àtẹ́lẹsẹ̀ yín bá tẹ̀, ẹ̀yin ni mo fi fún, gẹ́gẹ́ bí mo ti sọ fún Mósè. 5. Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ lé ọjọ́ ayé rẹ gbogbo. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi ó sì wà pẹ̀lú rẹ. Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́. 6. Ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín ilẹ̀ náà fún àwọn ènìyàn yìí, ilẹ̀ tí mo ti búra fún àwọn baba wọn láti fi fún wọn. 7. Sáà ṣe gírí kí o sì mú àyà le gidigidi, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi pa láṣẹ fún ọ. Má ṣe yà kúrò nínú rẹ̀ sí ọ̀tún tàbí sí òsì, kí ó lè dára fún ọ níbikíbi tí ìwọ bá lọ. Jẹ́ kí a pa Bíbélì wa dé, kí a gbé sí ẹ̀gbẹ́ kan. Ẹ̀yin ọmọdé, báwo ló ṣe máa ń rí lára yín nígbà tí ẹni tí ẹ bá fẹ́ràn tó fẹ́ rìnrìn àjò, tẹ́ dẹ̀ mọ̀ pé ó máa pẹ́ kẹ́ tó rí, bóyá ó sì lè tó bí ọdún 10 tàbí ọdún 5 kẹ́ tó rí? Nígbà míì tá a bá lọ síbi tí a ti ń wọ ọkọ̀, bóyá ọkọ̀ ojú òfurufú, tá a wá rí ẹni náà tí ó ń lọ, àwọn èèyàn máa dì mọ́ra wọn. Ìgbà míì wọ́n á máa sunkún pé kí n tó dẹ̀ tó rí àǹtí mi o, kí n tó rí bàbá mi o, bí ó sì máa pẹ́. Ẹ̀kọ́ tá à ń kọ́ lénìí ó farajọ irú ohun báyìí. Mósè lọ, Joshua dípò rẹ̀. Ta ni Mósè jẹ́? Ṣé rántí ẹni tí Mósè jẹ́? Mósè jẹ́ ọmọdé tá a kọ́ nípa ẹ̀ nígbà kan rí, tí a fi sínú agbọ̀n, tí a gbé sí ẹ̀gbẹ́ omi, tí àǹtí rẹ̀ Míríámù tó dúró tìta ní kó máa wò ó. Tí ọmọbìnrin Fáráò sì rí tó sì gbé tó tọ́jú. Mósè jẹ́ ọmọkùnrin ọmọdé ńgbà yẹn tí ó gbé ní Egypt fún 40 ọdún. Ọdún mélòó mo pè é? 40 ọdún. Lẹ́yìn 40 ọdún yìí, Mósè kúrò ní Egypt. Ó tún wá gbé níbo? Ó gbé ní aginjù. Fúngbà mélòó ló gbé bẹ́ẹ̀? Ó tún wà níbẹ̀ fún 40 ọdún kí Ọlọ́run tó wá pè é pé Mósè, mò ń gbọ́ gbíngbin àwọn ọmọ mi tó wà nílẹ̀ Ísírẹ́lì o, mo fẹ́ kó lọ jẹ́ olùrànlọ́wọ́ fún wọn láti mú wọn kúrò nínú oko ẹrú. Mósè dẹ̀ gbọ́ràn. Bọ́lọ́run ṣe bá sọ, ó dẹ̀ ṣe, Ọlọ́run dẹ̀ ràn án lọ́wọ́, ó sì mú wọn kúrò ní ilẹ̀ Egypt. Lónìí, a wá ń kọ́ nípa Mósè yìí bó ṣe fẹ́ lọ. Mósè ó fẹ́ràn Ọlọ́run púpọ̀, ó dẹ̀ fẹ́ràn àwọn ọmọ Egypt, àwọn ọmọ Ísírẹ́lì yìí. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì bó ṣe ń lọ, ṣe mọ̀ pé nígbà míì ìṣòro máa ń wà lójú ọ̀nà. Ìgbà bó ṣe ń lọ, gbà míì kò ní sí oúnjẹ. Ṣùgbọ́n tí kò bá sí oúnjẹ, kàkà kó gbàdúrà, kí ló máa ń ṣe? Ṣé ló máa ń kùn? Ọmọ máa kùn, ọmọ máa bínú. Ẹ̀ Mósè, ṣòrí nǹkan tó ṣe fún wa tó mú wa wàhálà gbogbo wàhálà yìí kọjá.
Mósè àtú á wò bá inú Ọlọ́run ò ní dùn sí wọn. Mósè á bẹ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run á dẹ̀ jẹ́ ràn wọ́n. Tó bá gbà tí wọ́n tún lómi, bẹ́ẹ̀ náà tún ṣe é kùn. Mósè á tún bẹ Ọlọ́run nítorí wọn. Ọlọ́run á tún gbọ́, Ọlọ́run á tún dáhùn àdúrà wọn. Mósè fẹ́ràn, ṣùgbọ́n inú Ọlọ́run ò dùn sí gbogbo bó ṣe ń ṣe yìí. Ṣé dẹ̀ mọ̀ pé Ọlọ́run tọ́jú wọn? Gbogbo bó ṣe wà láginjù, ṣé aṣọ wọn gbó? Aṣọ wọn ò gbó o. Bàtà wọn kò sí ohun tó ṣe, Ọlọ́run ṣètọ́jú wọn lọ́pọ̀lọpọ̀. Ó wá di ìgbà kan, wọ́n tún kùn, wọ́n tún kùn, wọ́n fẹ́ ohun kan. Ah, inú Mósè ò dùn. Ibi tí inú Mósè ò ti dùn, Ọlọ́run sọ fún Mósè, ṣùgbọ́n Mósè kò gbọ́ràn sí Ọlọ́run, nǹkan mìíràn ló ṣe, inú Ọlọ́run ò wá dùn sí Mósè. Ọlọ́run wá ní, Mósè bẹ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ dáríjì o. Ẹ jẹ́ ká dúró níbí. Ẹ̀yin ọmọdé, bá ṣe sọ lálákọ̀ọ́kọ́, tí nǹkan ò bá bá wa lára dé, a fẹ́ káwọn òbí wa fún wa lóúnjẹ, wọn ò fún wa lóúnjẹ, àbí ẹ fẹ́ kán sanwó ilé ìwé, àbí kán ṣe ohunkóhun tí wọn ò bá lè ṣe, ẹ jẹ́ ká máa kọ́ láti gbàdúrà, ká kọ́ láti bẹ Ọlọ́run. Lẹ́yìn èyí, ẹ má jẹ́ ká mú ẹlòmíràn kó dẹ́ṣẹ̀. Ìgbà tó ń ṣe gbogbo eléyìí tí Mósè sì bẹ ọ, Mósè ò gbọ́ràn, Mósè ò ṣe nǹkan tọ́lọ́run fẹ́ kó ṣe, inú Ọlọ́run ò dùn sí Mósè. Mósè bẹ Ọlọ́run, Ọlọ́run dáríjì Mósè, ṣùgbọ́n Ọlọ́run ní ilẹ̀ Kénáánì yìí, ò ní mú wọn débẹ̀ o, màá fi hàn ọ́. Nínú ẹ̀kọ́ wa yìí, Ọlọ́run sọ fún Mósè kó gun òkè, kó wo ilẹ̀ yẹn o, ṣó rí bó ṣe dára, bó ṣe dára, ó ti tán wípé ò ní mú wọn débẹ̀. Mósè sì kú. Ah! Àwọn ọmọ Ísírẹ́lì rí pé ohun táwọn ṣe ò dá. Mósè ti dàgbà lákòókò yìí, ó ti jẹ́ 120 ọdún o, ṣùgbọ́n ó kú. Ah, ó dẹ̀ dùn àwọn ọmọ Ísírẹ́lì náà torí wọ́n fẹ́ràn Mósè. Kí làwọn ọmọ Ísírẹ́lì wá ṣe? Ọjọ́ mélòó ló fi ṣọ̀fọ̀ nígbà tí Mósè kú? Wọ́n ṣọ̀fọ̀ fún 30 ọjọ́ fún gbogbo ohun tó ṣẹlẹ̀. Lẹ́yìn eléyìí, ìgbà tí Mósè dẹ̀ kú, Ọlọ́run ti yan èèyàn kan láti dípò rẹ̀. Ibẹ̀ lẹ̀kọ́ wa yìí ti wá. Ta lọ́lọ́run yàn? Ọlọ́run yan ẹnìkan tá ń pè ní Joshua. Kọ́lọ́run tó lè yan Joshua, ṣé Joshua máa jẹ́ ẹni tó ń parọ́? Ṣé Joshua máa jẹ́ ẹni tó ń jí nǹkan oní nǹkan? Ṣé Joshua máa jẹ́ ẹni tó ń bú ènìyàn? Ṣé Joshua máa jẹ́ ẹni tó ń ṣe nǹkan tí ò dá fún ẹlòmíkejì rẹ̀? Kò ní jẹ́ èèyàn bẹ́ẹ̀. Torí náà ẹ̀yin ọmọdé, Joshua ní ó jẹ́ ẹni tí Ọlọ́run ti dáríjì. Lénìí, à ń sọ fún wa, gbogbo wa la bí nínú ẹ̀ṣẹ̀. A ní láti gbàdúrà. Tí o ò bá tí gbàdúrà, kó rí pé Ọlọ́run gbọ́kàn ẹ là, ó lè sọ pé kí ló ń jẹ́ ìgbàlà? Ìdáríjì ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó máa sọ fún Jésù, Jésù, mo rí pé mo máa ń ṣe nǹkan tí ò dá, mi ò kí ń gbọ́ràn sáwọn òbí mi lẹ́nu, mo máa ń mú ohun tí kò ń ṣe tèmi. Jésù wá dáríjì mi, wá fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ wọkàn mi. Jésù jọ̀ọ́ wá dáríjì mi. Ká dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, ká gbàgbọ́ nínú Jésù. Bàbá gbàdúrà, ẹ̀mí Ọlọ́run á bẹ̀mí wa jẹ́rìí, á ṣe wá lọ́mọ rere. Ọlọ́run rí pé Joshua jẹ́ ọmọ rere, ó jẹ́ ènìyàn rere. Ọlọ́run wá ní, Joshua, ìwọ ló máa wà níbẹ̀. Tá bá gbójú sókè, a rí ibi tí a ti yan Joshua láti dípò Mósè pé Joshua, ìwọ ló máa wà níbẹ̀ o, pé mo dẹ̀ máa bá ọ ṣiṣẹ́. Ẹ dẹ̀ máa wò, ṣé tọ́lọ́run bá pè wá níṣẹ́ tó máa ń fi wá lẹ̀? Ọlọ́run ò kí ń fi wá sílẹ̀ o. Bóyá ìwọ Ọlọ́run tilẹ̀ ti yàn ẹ́ pé ìwọ ni kó jẹ́ aṣojú ní kíláàsì rẹ fún àwọn ọ̀rẹ́ ẹ, àbí nílé Olúwa Ọlọ́run ti ẹ̀ yàn ẹ́ pé kó máa kọrin tàbí kó máa ṣe ohunkóhun. Ó lè máa bẹ̀rù pé, ah, báwo mo ṣe máa dúró níwájú àwọn ọ̀rẹ́ mi? Báwo ni màá ṣe máa dúró níwájú àwùjọ àwọn ènìyàn? Báwo ni mo ṣe máa ṣiṣẹ́ yìí? Abó tí ẹ ní ìṣirò nílé ìwé tí wọ́n ń kọ́ ẹ tí kò yé ẹ, tó ń pé Ọlọ́run, báwo ló ṣe fẹ́ yé mi? Mi ò mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ń kì ọ́ láyà lónìí pé kó má bẹ̀rù. Ọlọ́run sọ fún Joshua pé kó má bẹ̀rù, pé òun máa ràn án lọ́wọ́. Ohun tó jẹ́ ìṣòro fún rẹ yìí, fi síwájú Ọlọ́run nínú àdúrà. Kó gbàdúrà. Tó bá jẹ́ pé ìṣirò ni, wá ẹni tó mọ̀ tó lè jẹ́ ràn wọ́n fún ọ ni. Tó bá jẹ́ pé iṣẹ́ Olúwa ni, Jésù á ràn ẹ́ lọ́wọ́. Gbàdúrà, Jésù á fún ẹ ní kíyà. Ọlọ́run sọ fún Joshua pé má bẹ̀rù, mo máa tì ẹ́ lẹ́yìn. Ọlọ́run dẹ̀ ti Joshua lẹ́yìn, ó bá ṣiṣẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì náà, inú wọn dùn nígbà tí wọ́n rí pé Joshua lẹni tuntun tọ́lọ́run yàn. Inú wọn dùn, wọ́n sọ fún Joshua pé ohun tó bá ti sọ fún wa, a máa gbọ́, a máa ṣe. Ṣùgbọ́n kì í ṣe ìgbà gbogbo lọ́gbọ́ràn o. Ẹ̀yin ọmọdé, ìyẹn lè fúnra rẹ̀ gbọ́ràn o. Àfi tó bá rí ìgbàlà, tó bá gbàdúrà. Bá ṣe ń kọ́ ẹ̀kọ́ yìí láti ọ̀sẹ̀ dé ọ̀sẹ̀, a ní láti sọ fún Jésù, Jésù, mo fẹ́ jẹ́ olùṣe, mi ò fẹ́ jẹ́ olùkọ́ nìkan, mi ò fẹ́ jẹ́ akẹ́kọ̀ọ́ nìkan. Ọlọ́run jọ̀ọ́ wá ràn mí lọ́wọ́. Jésù dẹ̀ máa ràn wá lọ́wọ́. Àwọn kókó tó wà nínú ẹ̀kọ́ yìí ni wípé a kò gbọdọ̀ máa kùn, tí a kò gbọdọ̀ ṣe àìgbọràn, tí ohunkóhun ò bá bá wa lára dé, ká gbàdúrà nípa rẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kókó mìíràn ta tún ní nípa ẹ̀ ni pé ẹni tó jẹ́ ènìyàn tó da tọ́lọ́run fẹ́ ló máa yàn sípò. Ó lè máa rò pé àyípo ọmọ kí ni mo ọmọdé ni mí, díẹ̀díẹ̀ ni O lè kọrin fún Jésù. Ìwọ náà lè dìde kó jẹ́rìí. Ìwọ náà lè sọ fún àwọn ọ̀rẹ́ ẹ pé, "Ah, mo níbì kan tí máa ń wò lọ́jọ́ Olúwa, ìwọ náà wá bá mi wò." Ìwọ náà lè sọ fún àwọn ẹ pé ẹ máa bọ̀, wá tẹ̀lé mi lọ sílé ilé ìsìn ká jọ lọ jọ́sìn. Ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́run lọ́lọ́run máa lò. Àti wípé ohunkóhun tó bá kà wá láyà tí a ò lè dá ṣe fúnra wa, tá a bá gbàdúrà, Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. Ṣùgbọ́n mo ní ìpèníjà kan fún yín ni pé, ọmọdé, ṣé o fẹ́ láti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run? Ṣó fẹ́ kí Jésù kó lò ọ́? Tó bá fẹ́ kí Jésù kó lò ọ́, kó jẹ́ ẹni rere tó máa múnú àwọn òbí rẹ̀ dùn, o ní láti gbàdúrà kí Jésù lè dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa lọ, òun náà ni ìgbàgbọ́ ayébáyé. A máa kọ orin yìí lẹ́yìn ìgbà tí alùdùrù bá fún wa ní ohùn orin. Ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ó dára fún mi pẹ̀lú, ó dára fáwọn yà wá, ó dára fáwọn yà wá, ó dára fáwọn yà wá, ó dára fún mi pẹ̀lú. Ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ó dára fún mi pẹ̀lú. Ó fi ìfẹ́ sọ́kàn mi, ó fi ìfẹ́ sọ́kàn mi, ó fi ìfẹ́ sọ́kàn mi, ó dára fún mi pẹ̀lú. Ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ìgbàgbọ́ ayébáyé, ó dára fún mi pẹ̀lú. Ẹ ṣé púpọ̀. Ẹ̀kọ́ tí a máa kọ́ fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ni ìdúpẹ́ onígbàgbọ́. Ìdúpẹ́ onígbàgbọ́. A máa rí nínú orin Dáfídì 107, 47, ẹsẹ̀ 1 títí dé 43. Orin Dáfídì 47, ẹsẹ̀ 1 títí dé 43. Àkọ́sórí ni gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè lé ó ti wá. Gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè lé ó ti wá. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 17. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa kí ó bùkún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù ọmọ Ọlọ́run, a dúpẹ́ fún ẹ̀kọ́ iyebíye tí ẹ kọ́ wa lé òwúrọ̀ yìí. A dúpẹ́ fún ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. Jésù jọ̀wọ́ gbọpẹ́ àti ìyìn wa. À ń gbàdúrà, a fẹ́ jẹ́ ọmọ tó ń gbọ́ràn. A fẹ́ jẹ́ ọmọ tó ní ìgbàlà tí ẹ lè lò, tí ẹ lè yàn sí ipò. Jésù jọ̀wọ́ ràn wá lọ́wọ́. A ò fẹ́ máa kùn, a ò fẹ́ ṣàìgbọràn, a ò fẹ́ dẹ́ṣẹ̀. Jésù jọ̀wọ́ ràn wá lọ́wọ́. Wá di ọwọ́ wa mú, wá bùkún fún wa. Jẹ́ kí a lè máa yìn ọ́ lógo títí. Ní ọ̀sẹ̀ tó bọ̀, ẹ tún mú wa wá. Níkẹyìn, ẹ ṣe wá yẹ fọ́run. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.